Nínú ayé, ọlọ́mọdé àjẹyà. Ṣebí lánàá lánàá yìí, lánàá yìí, lánàá yìí ni mo pàdé ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi àti kékeré. Ẹ sì mọ̀, tíyàn bá pàdé ọ̀rẹ́ rẹ̀ àti kékeré, tá a sì ti di big girl báyìí, èèyàn á yọ̀ mọ́ rẹ̀. N bá pàdé ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi Súkúrá. N bá ní Súkúrá o, mo bá rí nínú mọ́tò o. Àṣé òun àtọkọ rẹ̀ ló wà nínú mọ́tò ń ṣe á mọ̀ o, ojú ẹlẹ́dàá yín tó ń sì mọ̀ sí bá mọ̀ òun ò ní sọ̀rọ̀. Mo ṣàwárí Súkúrá, ń bá ní à, Súkúrá ọ̀rẹ́ mi o, ó máa tọ́jọ́ mẹ́ta o, à, ìyá máa jẹ mí o. Súkúrá ọ̀rẹ́ mi ó máa tọ́jọ́ mẹ́ta, báwo ni o? À, bá ní Súkúrá o, à, jẹ́ kọrin ìgbà èwe tá a mọ̀ ń kọ fún ẹ, já kọ́ fún ẹ o. Bá ní ọ̀rẹ́ mi mọ̀mọ̀ kọ́, ń bá ní kí ní dé? Ọ̀rẹ́ mi mọ̀mọ̀ kọ́, mo ní kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi mọ̀mọ̀ kọ́, mo ní kó gbẹ́nu sọ. Ká má fọ̀rọ̀ gùn, mo ṣáà ní Ṣùkúrà kí ló kó sí o? Ṣùkú ṣẹ̀kẹ̀ àyà ṣúmẹ́kà o, láìsí mọ̀ pé orin tí mo kàn ó. Wọ́n padà bá ń déjì orí mi ni. So kí ṣá máa fọ̀rọ̀ gùn. Bí mo ṣe ń kọrin Ṣùkúrà kí ló kó sí o, ṣùkú ṣẹ̀kẹ̀ àyà ṣúmẹ́kà o. Ẹni kí ló ṣẹlẹ̀? Ìyá mọ̀ jẹ mí o. Àṣẹ sójà lọkọ rẹ̀.